Ta-da, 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 ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. You all kuku know who I am. I don't need to introduce myself much more than this. Like if you watch my podcast yesterday, I talked about a new channel where I will be addressing all these YouTube bloggers that come for me, that lay curses on me and abuse me, that I've not even mentioned their name before. This ex-Olori Naomi's bloggers and stuff like that. I'm going to leave the link of that channel in the comment section. So just click on it and to take you to this channel, and we'll be addressing their issues over there. And you, my fans, can also send me any other videos you want me to analyze, and we'll put it over there. Now, back to today's Amebo discussion.
Legacy Food kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀ torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo ohun tó jọmọ́ oúnjẹ ilẹ̀ wa àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábàániṣètò oúnjẹ, ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental foods. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Food? Wàyí o, Legacy Food ti wá pìyàmọ́ Ramadan package fún lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ níjọ níjọ tó fẹ́ dáná fún àwọn aláwẹ̀ nínú oṣù Ramadan yìí. Owó péréte náà lẹ́sàn fún èyíkéyìí oúnjẹ sààrì àti ti ìṣínú fún onírúurú èèyàn tẹ́ bá ní lágbára. Ẹ mú kékeré wá kẹ́ ẹ fi gba púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Ọlọ́run Ọba ò sì ní dùn wá ládàá rẹ̀ bí ìzìnìlá. Bákan náà, ìròyìn ayọ̀ fún gbogbo ẹ̀yin aráàlú òyìnbó tẹ́ fẹ́ máa ra oúnjẹ ránṣẹ́ sílé lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n fún àwọn arúgbó yín, yálà lọ́sọ̀ọ̀sẹ̀, lóṣooṣù tàbí ẹ fẹ́ máa fi ṣe sọ́dákọ̀. Ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bápẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804, tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.
It's not really about an amebo, so to say. Today is just about let's speak some senses to each other. Let's speak some senses to each other. Nobody is saying that one shouldn't support whoever you want to support, but let us do it with our common sense. Ká má dájà lẹ̀ níbi tí kò ti sí ìjà. In the sense that recently, Naomi had an interview with a very popular woman, a Muslim, Mariam Onikijipa, the daughter of the Grand Mufti Alhaji Onikijipa. We all know who he is. And if you are a newbie and you don't know who he is, you can Google Onikijipa and you will know who the person I'm talking about. How huge the name or the family or the person is. And she granted an interview with Mariam Onikijipa, and Naomi is not the first woman that has granted such interview with this person. And suddenly, I'm seeing a lot of videos where a particular woman that calls herself Naomi's mother came out and started, one of Naomi's fans or blogger, whatever you want to call them, came out and started instigating, claiming that Olori Mariam, ìyẹn Yeyeluwa, is the one that sent the other Mariam Onikijipa to go and interview Naomi. That Mariam, ìyẹn Yeyeluwa, ìyẹn the Olori of Kabiyesi Onirisha, that she's after Naomi's life.
Which to me, I think it is the other way around. It is Naomi that is even after the Olori's life. That Mariam, ìyẹn the Oyeyeluwa, that she sent Onikijipa to go and interview Naomi. That Onikijipa, that is Mariam Onikijipa's dad, ìyẹn the Grand Mufti Onikijipa, works hand in hand with Mariam, ìyẹn Olori Mariam's mother, that the Grand Mufti is the Afa that does juju work for Mariam's mother, ìyẹn Olori Mariam's mother, that it is a set up, that the interview that Mariam Onikijipa went to conduct with Naomi is a set up. Tí èèyàn bá fi làákàyè gbé ọ̀rọ̀ yìí, ó máa dájà sílẹ̀, ó máa dá ìjà gidi sílẹ̀, because gbogbo wa la mọ̀ Oníkíjìpá. Irú ìsúnú tíyàn bá máa tẹ́ bá máa sọ̀rọ̀, ẹ máa ro àwọn nǹkan tẹ́ máa máa sọ jáde. Irú ọ̀rọ̀ yìí ó lè dájà ìsìn sílẹ̀. Kìrìsìtẹ́nì ni Naomi, Mùsùlùmí ni ẹni yìí. Ẹni yìí ò dẹ̀ tiẹ̀ ti wá ro. Number one, Naomi is not the first person that conducted such interview with this person. To celebrate International Women's Day, this woman with Naomi and some other important women in the society, they came together to bring out a positive message to the public about women. So, how will someone, because you claim to be fighting for Naomi, you will now come up with such big accusation like that? Ipe ìyá Mariam, Alhaji Oníkíjìpá, òun ló ń ṣoògùn fún ìyá Mariam, olórí Mariam. Ipe olórí Mariam àti ìyá ẹ̀ àti bàbá Oníkíjìpá ni wọ́n set ọmọ wọn Mariam Oníkíjìpá kó lọ ṣe interview pẹ̀lú Naomi, torí pé Naomi yẹn jẹ́ kíni, torí pé Naomi yẹn jẹ́ what? I don't know this delusional state that these Naomi followers are in, that they think Naomi is a threat to any of these Oloris in the palace. Ẹ̀ ń tanra yín. And the funniest thing is, majority of you are mothers. Ọmọ ọlọ́mọ ni olórí Mariam o. Ó fẹ́ dájà, it just as if ẹ fẹ́ kẹ́ anybody tiẹ̀ súnmọ́ Naomi láti ẹ̀ ti gbé nǹkan rere lọ sọ́dọ̀ ẹ̀. People that want to even relate with her now will be feared to relate with her because you, her followers, will come up and start insinuating and start bringing up unimaginable accusations. Imagine this accusation. This was an honest interview. In all ramification ni Mariam Oníkíjìpá òun ló fi na Naomi pa. Wọn ò sí ní tábáníkà yọ ti ọ̀tẹ̀ kúrò, wọn ò sí ní the same settings, wọn ò sí ní the same level rárá rárá. Nínú gbogbo nǹkan ni Mariam Oníkíjìpá fi ju Naomi lọ. Nínú gbogbo nǹkan òun ló fi jù lọ. I made bold to say it. Nínú gbogbo nǹkan ló fi jù lọ. Nínú gbogbo àwọn tó ṣe International Women's Day message, ṣé gbogbo wọn wà ní level Naomi ni? No, they are not. But it means nothing because we are talking about women, women empowering women, women supporting women. That is the positive message that is being put out there. Imagine how beautiful that interview is and the message Naomi herself passed out. How inspirational it is. Look at how our followers, our so-called followers, look at how they are twisting it, bringing up to the negative, like they are not even preaching the positive message that she brought up. They are not preaching that. They are not celebrating her with that. They are bringing up her past. They are bringing up her past again. Naomi is not a threat to any of the Oloris in the palace. She's not a threat to anybody. She's not a threat to anybody, to any of the Oloris. Both Olori Mariam o, Olori Temitope o, Olori Aderonke o. She's not a threat to any Olori in the palace because ó ti lọ, time ìgbà tiẹ̀ ó ti lọ. Chapter tiẹ̀ ti close. Ó ti dohun ìgbàgbé. Ìyá Elédèkìtì yesterday was saying in her program, was calling Mariam, was saying pé àwọn olórí arúgbó wípé wọ́n wọ́ lẹ́gbẹ̀ẹ́, was saying pé Mariam wọ́ lẹ́gbẹ̀ẹ́, àwọn olórí tó wọ́ lẹ́gbẹ̀ẹ́, Mariam tó olórí Mariam wọ́ lẹ́gbẹ̀ẹ́. Naomi ńkọ́? Abuki ọ̀sìn. Tá bá bú Naomi pé abuki ọ̀sìn ńkọ́, mi ò kí ń búyàn, but àléébù wà lára Naomi náà náà. Ṣebí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans ẹ̀, you are bloggers are the one that said, that called her hunchback. You called Naomi hunchback, hunchback. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ followers ẹ̀, tẹ́ ẹ jẹ́ fans ẹ̀, you are bloggers called her hunchback. Abuké, ẹni abuké ni. Imagine Yẹlédè Èkìtì, àgbàlagbà àgbàlagbà àgbà àgbà tí ò fẹ́ tó lé, calling Mariam pé ó wọ́lẹ̀gbẹ́. Ẹ ti gbàgbé pé Naomi ọmọ yín abuké ni, abuké ọ̀sìn ni tó gbé kérù sẹ́yìn. Ẹ ti gbàgbé. You people want to be dishing, but you don't want to collect. Imagine this one, an elderly woman for that matter, coming up with this big accusation. It is Naomi that we will call up to. Kó o fàwọn olórí palace ilẹ̀, Naomi. Ó ti ní òṣó lórí mọ́, bàbá ò fẹ́ ẹ mọ́, àbí wàhálà wà nú ẹ ni? Àwọn Èkìtì má ṣòro fẹ́ o. Ah ah. Àbí ṣógun láyé ni? Leave Mariam, leave Olórí Mariam alone. Leave her alone. She's not the cause of your misfortune. Òun kọ́ ló kó bá ẹ. Leave her alone. Leave Olórí Mariam. Ẹ wọ́n tún fẹ́ ṣíjú lé Mariam nísìn. Before Ashley was their headache. Now it is Mariam. Now it is Mariam. You think Naomi is a threat to anybody, to any olórí in the palace? Ṣé kábíyèsí rí ti Naomi rò ni? Ṣé kábíyèsí rí ti, ṣé Naomi exist nínú world nìkan kábíyèsí ni, nínú kàlẹ́ndà kábíyèsí ni? You think Naomi is a threat to anybody? You think any ẹ rò pé olórí kankan rí ti Naomi rò ni? Of all people, yí pé wọ́n ti ẹ̀ pé of all people, Naomi of all people, òun ló wá jẹ́ threat sí ẹni olórí nínú palace. Ẹ̀ ń tanra yín. Ọdọ́ Naomi fúnra rẹ̀ mọ̀ pé òun ò ṣe threat sí anybody. Ó mọ̀ pé òun náà mọ̀ pé tó bá dọ̀dọ̀ kábíyèsí, òun ò já mọ̀ kankan wájú kábíyèsí, and that's the fact, torí kábíyèsí ò rí ti ẹrù. That's the fact. Ọmọlọ́mọ ti gbà ká mú pé ìgbà tẹ́nà tóun ti lọ, ìgbà tóun rèèyàn, òun ti rèèyàn kọjá. Chapter tiẹ̀ ti close, kò sí lójú ọpọ́n mọ́, kò sí lójú ọpọ́n mọ́. Bí bàbá bá tẹ bá fi pé bóyá bàbá sì ń bá sùn, ó kàn ó ń fòbò ṣòfò ni. Pẹ̀lú gbogbo ẹwà, pẹ̀lú gbogbo beauty, pẹ̀lú ẹ, she's beautiful, she's brilliant, she's talented, she's ṣègbà, she's agbọ̀n, she's ṣogbó, she's agbọ̀n, kò yẹ kọkùnrin kan ti gbé sílé. Gbogbo èyí tẹ́ jẹ́ fans ẹ̀ yìí gan, ẹ lọ́mọ tó lè fẹ́ ni, ẹ lè fi fọ́mọ yín ni. Ẹ ní brother kankan tó ń wáyàwó tẹ́ lè fi fún, ẹ ní family tó ní ìdíyàwó tẹ́ lè fi fún ni.
Alẹ́wà má níwà. Ìwà ni ẹwà lérò pé wọ́n fi ń fẹ́ ọkọ ni wọ́n fi ń gbélé ọkọ ni. Ó ní, ó lẹ́wà, ó fine, ó beautiful, ó ṣe gbá, ó ṣàgbọ̀n. Tó bá sọ̀rọ̀ báyìí, tó bá ṣe gbá, tó bá ṣàgbọ̀n. Of course, she is a motivational speaker. She is a speaker. Ṣe bẹ́ẹ̀ sọ pé òjíṣẹ́ Ọlọ́run ni, so she will definitely know how to speak. In public, she will know how to speak. Imagine it, comparing when she went to Brazil with when this Olori went to tí wọ́n lọ Brazil. They don't need public validation the way your Naomi does. They don't need it. They are not dressing for you public people for social media validation. Kò sí ètò ní social media ní gbogbo wọn. Kò sí ètò wá social media pé torí pé mo fẹ́ kàn ṣe kárí mi. Kò sólórí kankan tó wà palace tó ráyè kárí mi, àfi olórí Tóbi nìkan. Èmi ṣe mọ̀ kémi ò ń parọ́, mi ò ń pèsè ẹ̀yìn kínní. Kò sólórí kankan tó wà palace tó ráyè kárí mi, tó ráyè social media kárí mi, tó ráyè àti máa ṣe interview kan láti up and down kán ba lè rí ẹ. Kò sólórí kankan tó ráyè gbogbo yẹn, àfi Tóbi o, àfi olórí Tóbi. And that's because that one has always been a social media on a very good day, carry me on a very good day before she was married. So the rest, they are not after social media carry me for them, for people to know that they are still alive, abi they are still existing somewhere. They don't need it. They are not after that. And that's the fact. Naomi is not a threat to any Olori in the palace. Naomi, so leave Olori Mariam alone. Leave her alone. Leave Olori Mariam alone. You are not a threat to anybody, so leave her alone. Your time when ó ti lọ. Your time ó ti lọ. Táwọn fans ẹ bá ń bú Mariam, tán bá sọ wípé arúgbó ni, pé ó wọ́lẹ̀gbẹ́, ìwọ gan fúnra rẹ̀ abuké ni ẹ́. Àwọn fans ẹ gan ti fi bú ẹ pé abuké ni ẹ́. Ẹ̀yin lè máa ń jẹ́ kí kéèyàn máa sọ̀rọ̀ sí Naomi. Mi ò fẹ́ bú, but ẹ̀yin lè jẹ́ kéèyàn máa bú. Mo wo fídíò láàrin, mo kọ̀ wò pé what is this? Irú accusation wo leléyìí? Odidi bàbá Oníkíjìpá. Àwọn tó bá fẹ́ bá Naomi gan ṣe gan nísìn, gbogbo wọn máa máa sá láti bá a ṣe ni, nítorí pé ẹ tún máa bó wá lọ́la, ẹ tún máa ní pé èèyàn kan ló ràn sí, wọ́n set ẹ̀ up, wọ́n set ta ni up, ipò jẹ́ pé kí ni, báwo ni tiẹ̀ ṣe jẹ́ tó ń set up, set up pé what, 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 set up pé what, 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 on to say what, on to say wetin, wetin, wetin she be wey be say dem dey set up. Mélòó ni gbogbo Naomi tó ń set up, set up pé what, what, what? Ẹ jọra yín lójú gidi gan ni o. Naomi fúnra rẹ̀ gan, ọmọ ọlọ́mọ gan ò jọra ẹ̀ lójú. Ẹ̀yin tẹ́ jẹ́ fans ẹ̀ yìí lẹ máa fi pé bóyá ó jáwọ̀n kankan tó bójú bó ṣe wà yẹn náà lọ. Ẹ stop ṣe bẹ́ẹ̀. Ẹ má máa kó ìwọ̀sí máa bá Naomi. Gbogbo eléyìí tí mò ń sọ yìí nìṣẹ́ ń kó wọ̀sí, ìwọ̀sí lẹ̀ ń kó bá Naomi. Bọ̀dẹ̀ tẹ́ bá bẹ̀rẹ̀ sí, tẹ́ bá fi pẹ́kọ̀ lè máa kó wọ̀sí bá àwọn olórí tó wà ní palace, ìwọ̀sí máa bá ti Naomi náà. When you continue pé fẹ́ máa kó wọ̀sí bá àwọn tó wà ní palace because of Naomi, ìwọ̀sí máa bá Naomi. That's it. And even though she did not send you people message, the same way táwọn náà tó wà ní palace náà ṣe rán èmi náà ní message ni. Instead of you people to celebrate her with all the good things that is happening to her, you continue to be bringing her past. Ibi tó yẹ kẹ́ ti celebrate ẹ̀, ẹ máa bring up past ẹ̀. Imagine bringing up your past to be talking about your present. With so she has nothing going on for her for you to use to be celebrating her aside her past tó ti fi sílẹ̀, tó ti lọ. She came to the public pé òun ṣó lórí mọ́. Ọkọ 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 ọ̀lọ́ arágúndẹ̀ ti kọ́, ọkọ ti move on, ọkọ ti move on, and she herself have moved on.
Mi mọ̀ kó tó kan odidi Oníkíjìpá, odidi Oníkíjìpá lọ́hùn lọ́hùn, odidi Oníkíjìpá lọ́hùn lọ́hùn. Ṣé tí Mariam Oníkíjìpá bá gbọ́ irú kan bẹ́ẹ̀ yẹn, ṣé ọmọ yẹn gan ní máa regret pé kí lòun lọ interview Naomi fún? Ṣé kò ní máa regret ni pé kí lòun lọ interview ẹ̀ fún? Ó ń try láti bring positive message about her to the public so that people will go to her, so that people will relate with her, so that people will deal with her. Abẹ́lẹ̀ máa rí nǹkan jẹ. But no, you people are spinning it now, bringing up odidi bàbá ọmọ ọlọ́mọ into it just because she conducted an interview with Naomi.